Bí bá ṣu, àfàyà rẹ̀ kú. Bí jàpá bá ṣu, àfàyà rẹ̀ kú. Alálẹ̀ òní lẹ́kọ́ méjì ó mọ́rìn tó mẹ́kú ló léwu.
Ẹ ní kí bàbá fọkàn balẹ̀, láìpẹ́ láì jìnnà dúndùn lọ sóòsù.
Bóyá kọ́ ọkọ ẹbí rẹ sójú ogun kẹ́ lọ́ọ́ gbalẹ̀.
Ó yẹ kí ní kí wọ́n bá ń sa ọ̀pá sọ̀hún ni.
Ó rí pé ẹni agbójú òkun lé ọ̀jẹ̀ ni àgbà.
Ẹni àgbà. Gbogbo ohun tí ń ṣẹlẹ̀ ní ìlú yìí, gbogbo wa ló kàn.
Ogun o, ogun lákàyè oṣù mọ́lẹ̀ ọ ti tọ́ mi o. Mo fẹ́ kó pa lógúnlógún, mo fẹ́ kó pa lọ́gbọ̀nlọ́gbọ̀n.
Wọ́n pa yín fáwọn tó ní yín dànù láàrin ìṣẹ́jú kan.
Ẹ pàṣẹ fún kọ́ mú kọ́ lọ bẹ́rẹ̀ fún. Olóyè ọ̀tún kò sí irun tó lè sọ níbi tó wà yìí, pupa náà la.
Ẹ dákun, ṣé ntádò ní jẹ tẹ́lẹ̀ kún sóò ní wọ́n jẹ tẹ́lẹ̀ kún ni.
Wọ́n ní owó aṣálámì.
Rárá o. Rárá.
Ọ̀pọ̀pọ̀ pẹ́rẹ́dẹ̀ fúnrẹ́.
Ọ̀rọ̀ ti dojú ọ̀gbagadè o, ká mọ̀ ń tà ṣe sí ni o.
Kí la fẹ́ wá ṣe báyìí?
Ẹ bàbá ọkọ mi, ẹ sì dákun, ẹ jèbùrẹ́ ní sùúrù.
Wọn ò jẹ̀bi rẹ̀, agbẹ̀yìntọ̀ lásán lásán.
Ìgbọ́n mi
Àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Bàbá rẹ̀ rí ká sọ pé rẹ̀ rí.
Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tabarẹ́rìn ká sọ parẹ́rìn parẹ́rìn parẹ́rìn.